Ikú Jésù lórí igi àgbélébùú o.
Kò gbúdọ̀ já sásán, kó má gbúdọ̀ já sófo.
Ó jìyà púpọ̀ nítorí èmi tirẹ̀. Adéládé ẹ̀gún, agúnlọ́pọ̀ ẹ̀gbẹ́, ó mọtí kíkan, àsìntọ́sí lára, àkúrọ́mọ nítorí tèmi tirẹ̀ tó wáyẹ kó jẹ́ ìyà gbé. Ikú Jésù lórí igi àgbélébùú o.
Kò gbúdọ̀ já sásán, kó má gbúdọ̀ já sófo.
Ọ̀rẹ́ mi, súnmọ́ mi nítòsí, tún yá mi létí ẹlẹ́ẹ̀kan sí. Àkúkú bá ẹ sọ, onítara wa là ń sọ. Jẹ́ kí n jayé yìí o, bóyá wọn kì í jẹ lọ́rùn, má jayé yìí ná. À ń bá ẹ sọ gbogbo wúlọ́hùbọ̀ tó ń ṣe, ìyà ló fi máa jẹ. Má mọtí para, má ṣàgbèrè, má ṣe jalè, má rìndé òru, onítara wa là ń sọ. Mo fẹ́ kó lọ́mọ dájú wípé ó dìgbà tóorùn bá wọ̀ o, tàbí tí òjò bá dá tán, lọ́lọ́run rẹ̀ láyé tó máa mọ wípé ẹrù ló ń rù o. Tó ń gbọ́ mi, torí tẹnìkan kọ̀ọ̀kan, torí tara rẹ ní ìgbàlà ọkàn ẹ̀ ṣá ní Jésù Kristi fẹ́. Ikú Jésù lórí igi àgbélébú o.
Kò gbúdọ̀ já sásán, kó má gbúdọ̀ já sófo.
Kí ló wá béèrè lọ́wọ́ rẹ̀?
Kò ní ọmọ ewúrẹ́ wá, kò ní ọmọ àgùntàn wá, kò má ní ọmú màlúù wá, kò béèrè ràkúnmí. Ìgbàlà ọkàn rẹ ní Jésù.
Ìgbàlà rẹ ní
tó bá lè fi fún, èrè ńlá ló jẹ́ fún tó bá ti gbẹ̀ṣẹ̀ sílẹ̀ o.
Gbà fọlọ́run o, kọ èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ sílẹ̀ o. Rere lolúwa súnmọ́ gbà fún, gbà lọ́lọ́run o. Kọ̀wọ́ kọ gbogbo àwọn ọlọ́run kéékèèké yẹn sílẹ̀ o. Irọ́ pípa, ọlọ́run kan nìyẹn. Ó lè jíjà o, ọlọ́run kan nìyẹn. Àgbèrè ṣíṣe, ọlọ́run kan nìyẹn. Ìrédè òru, ọlọ́run kan nìyẹn. Ìmọtípara, ọlọ́run kan nìyẹn. Tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ọlọ́run kan nìyẹn. Àròkàn, ọlọ́run kan nìyẹn. Asọ̀, ọlọ́run kan nìyẹn. Àfọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ bá tọmọ ẹnìkejì jẹ́ ńkọ́, ọlọ́run kan nìyẹn. Ọ̀rẹ́ mi, ọlọ́run gbọ́ kó sì tẹ̀lé. Kí ni Jésù ń béèrè lọ́wọ́ rẹ o?
Kò ní ọmọ ewúrẹ́ wá, kò ní ọmọ àgùntàn wá, kò má ní ọmú màlúù wá, kò béèrè ràkúnmí. Ìgbàlà ọkàn rẹ ní Jésù fẹ́ o, tó bá lè fi fún, èrè ńlá ló jẹ́ fún tó bá ti gbẹ̀ṣẹ̀ sílẹ̀ o.